Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
So right now, let's go. J E S U S. Happy birthday to you, my brother. Happy birthday to you, Blessing. Congratulations on your 3-in-1 celebration. Housewarming birthday and new outlet. Yes, sir. The Onigbongbo. God bless you, Daddy. May you stay long with that throne. Right now, right now, let's run this through. Let's run this through. DJ. Do, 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 do.
Ẹ máa fún wa lọ. Wọ́n ní fún wa láyè iwájú, òun ló fún wa sí. Bẹ́ẹ̀ tí wọ́n
Ladies and gentlemen, I have the arrival of Alhaji Yele Yele. Baba, you're very much welcome. Alongside Alhaji Olawale Opeyemi Amiroko, Baba Abeji. You're very much welcome, sir. Baba Oba, God bless you.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ rẹ̀ bá mú ó ní ká lọ tó lọ kọ́lé sí táwọn àwọn òbí bínú rẹ̀ fa asáwó ilẹ̀ náà ó máa wọ́n sí i. Ó ní burial ground, burial ground, ibẹ̀ ló lè kọ́lé sí tẹ́lẹ̀ kò ní bínú rẹ̀, ibẹ̀ ló lè kọ́lé sí tẹ́lẹ̀ kò ní kórìíra rẹ̀. Kò sáré tó lè gbé láyé, kò sáyé tó lè máa lọ láyé tó lè bá pàdé àwọn tó bínú rẹ̀. Abẹ́ dúpẹ́ fọlọ́run o.
Alhamdulillah.
Àfa sọ̀rọ̀ òjòkú Ọlọ́run ṣẹ̀rí o. À ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ tá a ṣàdúrà fún ẹ tá a ń dákọ̀ Aláàjì MC Olúọmọ MC wọlé. Abẹ́ dúpẹ́ fọlọ́run ọba.
Alhamdulillah.
Olúwa kó wọlá anabuwa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Blessings eléyìí tó ń ṣẹlẹ̀ nìyí, Olúwa kò ní jẹ́ kó jẹ́ àṣẹ fún ẹ.
Àmín.
Gbogbo àdúrà tá à ń ṣe yóò sì ní ẹ. Gbogbo àdúrà tá à ń ṣe yóò sì ní ẹ. Ibi tẹ́lẹ̀ ẹ wà lókè asọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ la wá àbúrò máa sọ̀rọ̀ jà. Ọkọ̀ bẹ́ẹ̀ lọ kí ẹ sí. Àwọn ọ̀gá mi lórí Yorùbá tó bẹ̀rẹ̀ sí MC òsùn yóò lè padà ní gbogbo ọlọ́gbà tó wà. Gbogbo yóò bá déwájú ẹ̀ yóò lè padà ní gbogbo ọlọ́gbà tó wà.
Lagos State.
Ìyẹn dá mi lójú. Torí MC káwọn rẹ̀ ní nǹkan mi ti jẹ́ láyé tó jàdúrà lọ. Kò ní nǹkan méjì tó bẹ́ẹ̀ mi lé tó jàdúrà lọ. Ń bọ̀ bẹ́ẹ̀ ni ló lè ṣàdúrà fúnra rẹ̀ sóra ẹ̀yọ̀ kan náà ní ike sóra lọ́lọ́run fi gbé yọ, lọ́lọ́run fi gbé ga ọ̀nà ní sóra tó Kawusara iná àti iná torí pé iná ṣáà yìí ká wà láwùjọ.
هو
Ọlọ́run wọlé àdébò Muhammad
Sallallahu alayhi wa sallam.
Eléyìí tó ń ṣe lé ní kò ní jáde.
Àmín.
Ọlọ́lá ìlà
Àmín.
wàhálà ló wà nípa.
Àmín.
Ilé tó ń ṣí náà, ilé náà ní wọ́n pa ẹ́.
Àmín.
Ọlọ́wọ́ àpàdà sí kúrò nípa ẹ̀.
Àmín. Àmín.
Wọ́n á kọ́ wọn alálùbáríkà wọ́n á fi ọ̀dà rẹ̀.
Ọ̀dọ́ yẹn wúkọ́ mi, èló ló fẹ́ tà? Torí bọ́dí rẹ̀, mo yẹ kó lọ́ba lọ́ba, ògùn yẹn fámìlì mi, mo yẹ kó dọ́gbadọ́gba. Gbàgbé ọ̀rẹ́ Dubai, wà lájẹ kódákódá, kí ọmọ farabalẹ̀, ẹ̀ níbọ̀, gbogbo mi lò, ìyẹn yẹn sọ fẹ́ẹ́fẹ́, ọ̀rùn wíwo ti sọ́kò, nítorí ìtẹ́ ìgbìmọ̀ ìsókò mi lò, ọmọ ẹ̀lẹ́gbẹ́ mi wò, ẹ̀ wò, kórókò, mo dáná, irú iṣẹ́ wo lèyí, irú kí iye, orí mi jẹ́ mi yẹ, ìjẹ́ mi ìkà, ó fẹ́ rú mi wọlé lé, tẹ́ bá dórí pápá, ìwọ gán ṣàlàyé. Ìbàdí rẹ̀ fẹ́ pa mí, ó ní kí n fóun nípa mi, ọmọ Ìjẹ̀ṣà ṣáni mi, ṣé you no go follow me? Ọmọ ikọ̀ ó pọ̀ ó pọ̀, ọ̀rọ̀ yòówù kárí pàṣọ láì, ìbàdí rẹ̀ sọ ó sọ mí, mo dúró de òṣèlú owó ló máa gbà. Ọmọ ikọ̀ ó pọ̀ ó pọ̀, ọ̀rọ̀ yòówù kárí pàṣọ láì, ìbàdí rẹ̀ sọ ó sọ mí, mo dẹ̀ dúró de òṣèlú owó ló máa gbà.
This is verse two. Mo fẹ́ nù ẹ̀ dákú. Kíjọ́ wọn tó ga ni, ṣe ni mo tún máa takú. Ọgbẹ́ pléètì yá, mo tún máa lọ dákú. Mo ní gbọ́ gidi gan, Lukaku mi Lukaku. Ìbàdí yẹn kù, àfi bí ti tirẹ́là. Bébì jọ ẹ̀mí, mo máa mú ẹ pọ́pùlà. Mo dẹ̀ fi ṣaṣẹ́ kìtà, orin ni mo bí kọ̀tà. Kí ọ̀bá dá mi mọ̀, lórí ìṣẹ́ mo bá kọlà. Bí ti sáńkú, ilé pété rẹ̀ sókè. Mo fẹ́ wọlé tán ni, torí mo ti wà ókè. Ìyá sùgbẹ́lájà ọmọ ti pàdé mi lókè. Mo ti lẹ́nu kúrò ẹ̀yẹ dúró sókè. Ìbàdí rẹ̀ fẹ́ pa mí, ó ní kí n fóun nípa mi. Ọmọ Ìjẹ̀ṣà sáyìn mi, ṣé you no go follow me?
Ọmọ ikọ̀ ó pọ̀ ó ga, ọ̀dọ́ yẹ̀wù kárí pàṣọ láì. Ìbàdí rẹ̀ ń sọ ó ń sọ mí, mo dúró re òṣù owó ló máa gbà. Ọmọ ikọ̀ ó pọ̀ ó pọ̀, ọ̀dọ́ yẹ̀wù kárí pàṣọ láì. Ìbàdí rẹ̀ ń sọ ó ń sọ mí, mo lè dúró re òṣù owó ló máa gbà. Jí wake up, be no time, oh, because emergency. Only you fit cool the temper. Jí wake up, be no time, oh, because emergency.
Oh yeah, hold the knife. Hold the knife. Hold the knife. Hold the knife. Alájẹ lọ́mọ. Àwọn dà, àwọn dà, àwọn dà. Ọtí wà bẹ́ẹ̀ àbí wà bẹ́ẹ̀ àbí wà bẹ́ẹ̀. Okay, let's cut this cake now. One time now, I will spell Jesus. Jesus. Hello. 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 Are you there? Are you there? I will spell Jesus now. So right now, let's go. Go. J E S U S. Happy birthday to you, my brother. Happy birthday to you, Blessing. Congratulations on your 3-in-1 celebration. Housewarming birthday.
A new outlet.
A new outlet. Welcome back, Alhaji Pasuma Wonder, the light of Fuji. Worldwide.
Ladies and gentlemen, congratulations to White Man.
Yeah, oh yeah. Let everybody up the stage. Filẹ̀ Mr. Adéọlá ọkọ Adéọlá. Èèyàn tí pàṣẹ gángan.
Èèyàn Aláàjì ọ̀gá.
Bàbá olówó gángan tí pàṣẹ bàbá olówó. Olówó ni. Mr. Adéọlá. Adéọlá.
Alásàlátù bàtà wọn bá tó sọ. Oṣù ògùn. Alásàlátù bàtà wọn bá tó sọ. Owó tí wọ́n mọ̀ yá jẹ, ẹni tó fapá tó tó forí tó tó fọrùn tó tó fọ́, ìyẹn lọ́kọ̀ sọ́lọ́ọ̀dì. Franco, ẹni tó fapá tó forí tó fọrùn tó tó fọwọ́. Franco, ajá olóbi ikú lọ́wọ́ àṣẹ. Ajá olóbi ikú lọ́wọ́ àṣẹ. Ilé ọba ní ìmọ̀tò tó fẹ́ sáré sọ́ọ̀lù fún ní. Franco, ilé ọba ní ìmọ̀tò tó fẹ́ sáré sọ́ọ̀lù fún ní. Bàbá takú.
Lọ́dọ̀ níyọ́ oníwèsí oṣù bàbá lókù. Bàbá lókù wọn ni ọ̀rọ̀ ṣe olóyè. Bàbá máa ń ṣe. Bàbá lókù wọn ni ọ̀rọ̀ ṣe. Èrò tó lọ sí ṣókótó. Sunday, èrò tó lọ sí bàbá ṣá. Jẹ́jẹ́ ọmọ ìtàkà tó lọ sílẹ̀ káàbọ̀. Èrò tó lọ sí ìlú èkó. Wọ́n bá lọ pé ìwé ṣé ní ìlú ìmọ̀ ṣé ní ìlú ìmọ̀. Ìyẹn ní ọ̀la ni wọ́n bẹ̀rẹ̀ ọkọ̀ lè ṣe ọlá. Bọ́lá ló kú wọn ní olórílé. Ẹgbẹ́ tó sàkóòdì. Lẹ́kọ̀ọ́dì ìyàmúṣe. Lọ́kúrò ìyẹn ọ̀rẹ́. Adájú fún akẹ́kọ̀ọ́ ìyá lọ́gbọ̀n rárá. Ìyá máa ní ìyá rẹ̀. Báyọ̀ tó ní lóṣèlú náà ṣe. Oṣù ìsànkè ẹlẹ́sìn lè gbé. Ọmọ sí mùsùlùmí wà lọ́sọ̀gbọ́dọ́. Tí wọ́n lè tún bẹ̀rẹ̀ ọmọ yóò tó ọ̀yọ́ tó lé.
Ó pọ̀ tẹ̀.
The Àró of Àdó. Gani London, gbogbo Mushin Society.
Blessing, pè wọ́n jáde, pè wọ́n jáde, pè wọ́n jáde, pè wọ́n jáde, Blessing.
Ojú Ṣàràfà Ìṣọ̀lá, aláṣẹ Aliya Motors.
DJ, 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 DJ. King MC Olúọmọ. Blessing God need attention yín náà ní ẹjọ́ sá. Mo mọ̀ pé bí bọ́dà yẹn ó ti captivate yín. Ẹ bọ́ta sá, ẹjọ́, ẹ bọ́ta. Ẹjọ́, nǹkan tó fẹ́ nìyẹn, ó fẹ́ fẹ́ fún mi wọn ni. Nǹkan tó fẹ́ nìyẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.